One way or the other, we are able to arrive at a conclusion. Ọkọ àti ìyàwó wá dẹ̀ ṣe kí ni wọ́n á gbọ́ra wọn yé. Ṣẹ́ẹ̀rì, ṣẹ́ẹ̀rì, I think both of you need to calm down. Kó ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ lélẹ̀.
Exactly.
I am sure that it's just a little misunderstanding. Àìgbọ́ra yín yé òun ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Mrs. Adébánjọ. ṣé bẹ́ẹ̀ gbọ́ gbogbo ohun tọkọ yín sọ?
Yes, ma'am. Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin fi ipò ó fà? Kí ló dé? Iṣẹ́ yìí náà fẹ́ divorce? Let me even ask you like that. Do you also want a divorce?
Ṣé ma, I love my husband.
And I don't love you anymore.
Excuse me, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tiwọn náà.
Ẹ wo, inú ló ń bí, inú ló ń bí. Òun náà mo ṣe bẹ̀ yín pé kẹ́ lè wá bá mi bá sọ̀rọ̀, torí mo mọ̀ pé ó máa gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Look, madam, torí relationship tó wà láàárín wa, òun ló jẹ́ kí n fún yín ní ọ̀nà tí mò ń fún yín yìí. I don't want any counselor in my life. I don't want any counseling in my marriage. All I want is divorce.
Ah!
Yes!
But why?
Torí tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa ma fi nílẹ̀. So, I want divorce.
I've heard yours. Mrs. Adebanjo. Sherry, I think at this point, both of you would need like a mini vacation. Okay?
Yeah.
Ẹ ní láti kúrò ní environment tẹ́ wà yìí. Go somewhere serene, somewhere quiet, somewhere that ẹ̀yin méjèèjì ẹ lè gbọ́ ara yín dáadáa. It's going to be peaceful for both of you to be in a new environment, or rather a different environment.
Okay.
It will help you bond again, afresh. The reason I'm saying this is because mo believe pé kì í ṣe bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ family yìí rẹ̀. You what, almost 5 years marriage or how many years now?
Bẹ́ẹ̀ni ma.
And mo dẹ̀ believe pé you started your home with love, peace, and harmony. And I believe that you can revive that in your home. It doesn't have to end in divorce. Ṣọ́rọ̀ tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ need àti gbọ́ra yín yé. Communication is key. I always hammer this to every couple. Communication is key. Ṣé rí bó ṣe wà yìí, there must be something that is infuriating him, tó ń cause wọn àti wà scuffled by. And you need to understand what that is. Ṣọ́rọ̀ mi yé yín?
Ìgbọ́, ṣe lóòótọ́ ni? Lóòótọ́ la bẹ̀rẹ̀ pẹ̀lú love, peace and harmony?
Yes, but babe.
Tell her. Tell her how we started.
No, no, no.
How we started with love, peace and harmony. Tell her.
No, a ní láti máa sọ gbogbo past because past is past and a ní láti máa sọ̀rọ̀
To you, past is past, but to me, past is not past.
Pepper don dry. Ah, omo, I don tire o.
Lágbára, wọ́n fi tẹ̀rọ rẹ̀ tó máa gbé kíní ìpọ̀ bẹ́ẹ̀, ó kàn waste. Ah, ó waste.
Customer.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ wo bíbá yìí náà.
Kí ló ń jà náà? Ṣé wọ́n ló bẹ̀rẹ̀?
Gbé àgbà sí.
Ẹ na.
Customer, look at you now, customer.
Ṣé ní ẹ̀mọ́ kankan? Ṣé yóò já nǹkan mọ̀?
Àgbàlagbà ò.
Ìkọ̀kọ̀ náà ní wà. Someone is asking me, èèyàn kan ló lé mi, èèyàn kan lé mi.
Ọ̀gá, comot for here jàre.
Adarí kọ́, kí ló ṣẹlẹ̀? Ọmọ wàká wàká wàká.
Ọ̀la yẹn ní ìfẹ́ ẹ̀jọ̀, comot for here jàre. Abeg, get out jàre. Comot for here. Ta ló ń lé? Kí ló ṣẹlẹ̀ náà? Ọ̀gá, ó lè ti bàṣẹ́ jẹ́, kí ló ṣẹlẹ̀ náà?
Ó pọ̀ síbí, ó pọ̀ níbí, ó kàn waste down.
Wetin happen? Wetin happen? Wetin happen? Wetin be all this one now? Wetin happen be all this one now? Where una dey come from like this? Ah.
Madam, mo believe pé mo ti try, mo ti rescue yín kúrò ní danger zone. So ẹ lè bọ́lẹ̀.
Hey, bọ̀dá, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ayé yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ nítorí burúkú, ẹ má jẹ́ bọ́ọ̀lẹ̀ ń bí. Ẹ̀yin náà ẹ wo gbogbo wájú yẹn, gbogbo ẹ̀ ló dúdú. Gbogbo yẹn sì lè wá bẹ́ẹ̀ yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe dúdú yẹn, ó sì lè mọ́ bẹ́ẹ̀ dání kó pamọ́ síbẹ̀ kó má lọ gún mi pa.
Ta ni bọ̀bọ̀ tẹ̀ ń sọ pé ó fẹ́ pa yín, ó fẹ́ pa yín? Kí lẹ̀yin ṣe fún bọ̀bọ̀ tó fẹ́ pa yín? Àbí ẹ ṣáà lè má ṣe ọkọ fún kéèyàn kàn fẹ́ pààyàn? Kí lẹ ṣe fún tó fẹ́ pa yín?
Ẹ ṣe rí, ẹ wò ó, ṣe bí mo ṣe wà yìí, escort ni mi. So bọ̀bọ̀ yìí ó dẹ̀ book me online. Bó ṣe book me because ìgbà bí mo ń ṣe escort yẹn, mo máa offer special package. So bó ṣe book me online, ó dẹ̀ san deposit. So ìgbà tí a dẹ̀ tí àjọ ṣe tán, tí àjọ ní àjọṣepọ̀ tán, tá a ṣe normal first round tí ó book fún, mo dẹ̀ ní kó fún mi ní balance mi torí deposit ló san tẹ́lẹ̀. Bí bọ̀bọ̀ yìí ṣe ní òun ní fún mi balance ní àfi tó bá ṣe second round. Màá ní, ah, second round báwo? Ìyẹn ó ṣe agreement wa náà, ò lè ṣe second round, fún mi ní balance mi kémi dẹ̀ máa lọ. Bó ṣe lóun ò ní fún mi nìyẹn o. So bí inú ṣe bí èmi náà ni mo wá kó gbogbo jewelries ẹ̀ pẹ̀lú owó ẹ̀, mo wá kó everything. Bí mo ṣe fẹ́ máa sneak out, bó ṣe jí nìyẹn. Bó ṣe rí mi báyìí, ó mú ọ̀bẹ ni, bó ṣe bẹ̀rẹ̀ sí lé mi nìyẹn pé òun máa pa mí ni, òun máa pa mí ni. Bí mi náà ṣe bẹ̀rẹ̀ sí sá lọ nìyẹn. So.
Aṣẹ́wó ni ẹ.
Mi ì ṣe.
O tún wá mú olè mọ́.
No, sir, mi ò kí ṣaṣẹ́wó.
Okay, àwọn nǹkan tó kó lọ́dọ̀ ẹ̀, títí ẹni.
He just escort, not prostitute. Ṣe I hate cheating. Bàbá yẹn fẹ́ cheat mi ni, mi ò dé like cheating. Ah, reason tí mo ṣe kó nǹkan ẹ̀ nìyẹn.
Anyway, kúrò nínú ká mi, mo lọ.
Ah, ayé mi, ẹ jọ̀ọ́ bọ̀dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe mí ní oore kan. Ẹ jọ̀ọ́, tá a bá ti lọ sẹ́ni òtẹ̀ tẹ́ bá ti rí, ẹ kàn já mi sílẹ̀, ẹ já mi síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir.
Mi ò ní tà fún gbogbo eléyìí o.
I'm so sorry.
Má jẹ́ kí n regret nǹkan tí mo ṣe yìí o.
No sir, I'm so sorry.
Wo tí máa fi délé tí bá rí òtí ẹ̀ kọ̀ọ̀kan, ibi tí bá rí ni màá já ìsìn.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
All right.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé sir.
Ìwọ náà ti fojú ara ẹ rí wípé àárí òtí ẹ̀ kọ̀ọ̀kan tá a fi délé mi, èmi ti délé, ilé tèmi lélẹ̀. So ṣé wàá lè bọ̀lẹ̀ àbí mi ò gbìyànjú tó?
Ah, ẹ wo uncle, ẹ ti try, ẹ ti try gan. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo nǹkan tẹ́ ti ń ṣe fún mi látẹ̀ẹ̀kan. But gbogbo bíbá iná ló dákẹ́ yìí. Mi tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. Ẹ dẹ̀ ti gbìyànjú lóòótọ́. But ẹ jọ̀ọ́ sir, I don't know. Tó bá tiẹ̀ lè jẹ́ pé ẹ lè ṣàánú mi, kẹ́ ẹ ṣàánú mi, kẹ́ ẹ rò pé tí bá tiẹ̀ jẹ́ àbúrò yín, tó jẹ́ àbúrò yín, ṣé kẹ́ tiẹ̀ bá mi sọ fún
Don't even go there. Don't.
bóyá ìyàwó yín.
Don't go there.
Sir.
O lè ever jẹ́ àbúrò mi láéláé because àbúrò mi ò ní ṣe aṣẹ́wó, àbúrò mi ò dẹ̀ ní jí nǹkan èèyàn. So please, bí mo ṣe ń pariwo yẹn gan, mi ò really like ẹ. Mi ò kì í ṣe, mi ò ń ṣèyàn tó máa pariwo. So ṣé wàá lè bọ̀ lè báyìí?
Yes, máa bọ́lẹ̀. Mo kàn sọ pé tẹ́ bá tiẹ̀ jẹ́ ìsùn ní corridor yín, even if it's your corridor,
Don't even go there pẹ̀lú àwọn ẹrù olè tó wà lọ́wọ́ ẹ yìí. Ẹ ṣó fẹ́ implicate mi ni? Ṣé mo ṣe tí mo ṣe ṣá?
Okay, sir. Ẹ má bínú.
Ìjọba tó jẹ́ kí n gba ọ̀nà tí mo gbà yẹn gan tí mo fi pàdé ẹ. Mi ò kóra mi sí irú wàhálà tó bá tó báyìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, sir. Thank you.
Ah. Yeah, come in. Yeah, ilé mi ni. Ó yẹ kí bílẹ̀ wà òkè fún ẹ láti sùn mọ́jú tí wàá fi máa lọ sílé láàárọ̀ ọ̀la.
Very well. It actually look very comfortable, so mo like it. Ẹ ṣé gan.
Please, má jẹ́ kí n regret pé mo mú ẹ wá sílé mi.
Ah, no, ẹ lè regret pé mú mi wá lẹ́yìn láíláí.
God forbid.
Má jẹ́ kílẹ̀ mọ́ kí n padà máa wá nǹkan nínú ilé mi.
Ah, ẹ wo bro, bẹ́ẹ̀ ṣé wo mi ò kí ń jalè o. Mo ò kí ń jalè, mo ò kàn like kí wọ́n máa cheat me. I hate cheating. That's why mi ò ń jalè. In fact, àwọn nǹkan yẹn gan tó bá fẹ́ kí n kó fún yín, mo lè kó fún yín kí ẹ lè.
It's okay. Good night.
All right, sir. Thank you.
Ẹni burú mọ́, ẹni tó máa sọ fún ló wá. Ẹni burú mọ́ o, ẹni tó máa sọ fún ló ń wá. Apani tí ó fẹ́ jẹ́ ká gbéda kọjá lórí òun. Mo ní apani tí ó fẹ́ jẹ́ ká gbéda kọjá lórí òun. Wọ́n lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn roko. Wọ́n lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn rodò. Bó bá roko, bó bá rodò, wá bọ̀rọ̀ ẹni lé.
Hello.
Ah, uncle, ẹ káàárọ̀. Ẹ rà sà, báwo night yín? Ṣé ẹ sùn dáadáa?
Ta ló rán ẹ ní gbogbo eléyìí tó ń ṣe?
Ẹ mo rí pé kitchen yẹn dọ̀tí ni, mo dẹ̀ ní kí n bá yín tidy ẹ̀ up.
Is that why you are here?
Ah, no, mo kàn ní kí n bá yín clean ẹ̀ ni o. Because toró dọ̀tí.
Anyway, as you can see, mo ti ṣetán láti fẹ́ máa lọ bíṣẹ́. Ìwọ náà wàá máa lọ.
Ah, okay sir. But ẹ wò díẹ̀ ibẹ̀ yẹn ló kọ̀ kí n parí ẹ̀ bóyá kí n sáré.
Wàhálà ẹ̀ pọ̀ o.
Ah, okay, sorry.
Ah, sis.
Okay, ẹ jẹ́ pé ẹ padà. How you doing?
I dey okay, ẹ káàbọ̀.
Ṣé o wà okay?
Ah, mo wà, àǹtí, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀ sí ilé lánàá. Ẹ di orí yín mú báyìí. Kẹ́ni pé kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀ sí ilé lánàá, àǹtí.
Ilé jóná.
Ah, ilé òjò náà. Ìtò ṣẹlẹ̀ gan. Ẹ wo, ọ̀dà kan lórí dé wọlé lálẹ́ àná o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rake everywhere. Wọ́n bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹrù rú. Ọ̀gá, ẹ calm down, ta lẹ̀ wá, kí ló ṣẹlẹ̀? Lọ́ba lẹ́yìn ni. Lọ́ba yín táwọn bá rí yín pé àwọn ọkọ̀ pa yín ná. Ọlọ́run páwọn apá yín dànù. Àbá ní kí ló ṣẹlẹ̀, má dà lẹ́rú, ẹ má dá kinní kan rú. Wọ́n ní ká má bá wọn sọ o, ẹ̀yin làwọn wá sẹ̀, àwọn fẹ́ pa yín ní sẹ̀, ẹ̀ kinní kan sẹ̀, ẹ ní sùúrù. Ẹ wò, tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ gbogbo àwọn girls táwọn alẹ́ lánàá, gbogbo eré ló fẹ́ dàrú. Ó lóun kí ló porúkọ ara ẹ̀? Ó lóun Jídé. Wàláì.
Jídé.
Jídé.
Dúró ẹ tó ọ̀gá báyìí.
Ẹ wọ́n ga, wọ́n ga, ẹ wọ́n ga, ẹ wọ́n dúdú, wọ́n dúdú, wọ́n dúdú.
Ẹ báwo ló ṣe mọ lé mi?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀, àǹtí?
Báwo ló ṣe máa wá sí bíbí? Ah, láì.
Ẹ
Ṣé tó bá book wa ní online, ṣé ọ máa ń rí details address wa bẹ̀?
Ẹ ah, ó possible, ó possible, yes.
But how now?
Àwọn kọ̀ọ̀kan máa ń rí details, ó possible. Ah, but ah, wọ́n balẹ̀ jẹ́ gan o. Ah.
Ṣé kò ní access yàrá mi? Ṣé ẹ jẹ́ kó wọnú yàrá mi?
Ṣé ẹ fún wọn kì í?
Wọn ò ní kí ẹ.
Ali compound ní sẹ́ compound everywhere lọ́kàn dàrú pé ah ah, ẹni táwọn wà yá bá ní.
Ṣé mo lè wọnú yàrá kí n padà?
Ẹ wà àǹtí, ẹ wọlé kẹ lọ wò bóyá wọnú yàrá yín.
Ṣé ó lóun máa padà wálé ni?
Mi ì mọ, ẹ má bára yín ran, ṣé mo mọ Jídé ni?
Ó lóun máa pa mí, ó ṣe máa pa mí.
Ah, àǹtí.
Ṣé kò tí wá bí?
Èmi ò mọ, àǹtí. Ah.
Ẹni burú mọ́ o, ẹni tó máa sọ fún ló ń wá. Apani tí ó fẹ́ jẹ́ ká gbéda kọjá lórí òun. Mo ní apani tí ó fẹ́ jẹ́ ká gbéda kọjá lórí òun. Wọ́n lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn roko. Wọ́n lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn rodò.
Ẹ jọ̀ọ́ sá, ẹwọ ayọ̀ yóò ní dìbànújẹ́ lágbára ṣe ọlọ́, àwọn òbí yóò ní fojú sunkún yín. Ẹ jọ̀ọ́, ṣe nígbà tí máa dé.
Ó ti dẹ̀mí lóhùn kan tí mo sọ, kí ló ń ṣe lẹ́nu gate mi?
Mo fẹ́ ṣàlàyé fún yín pé ṣé bí mo ṣe délé láàárọ̀ ìbáyìí ló sọ fún mi pé ọkùnrin tó fẹ́ pa mí lánàá tó ń lé mi yẹn, bó ṣe ó ti wá sí lé mi, mi mọ bó ṣe mọ lé mi, mi mọ bó ṣe mọ lé mi.
Báwo ni o ṣe ní mọ lé ẹ?
Ó lọ máa pa mí tó bá ti rí mi pé àfi kí n má padà wọlé yẹn mọ́.
Tó o bá wà careful, á padà pa ẹ́ náà ni. Ẹ because ikú ẹ ṣì wà lọ́wọ́ ẹ.
Báwo ni o ṣe ní mọ́lé ẹ? Báwo ni o ṣe ní máa wọ́ ẹ káàkiri? Báwo ni o ṣe ní fẹ́ pa ẹ́? Ok, o fẹ́ kó tún wẹ wá bí báyà bí? O fẹ́ kó mọ́lé tèmi náà?
Láíláí láíláí, Ọlọ́run.
Then return nǹkan ẹ̀ náà.
Ẹ máa dá padà, mi ò rí mi mọ́, mo fẹ́ dá padà fún
Anyway, wá return nǹkan ẹ o. O return nǹkan ẹ kò kàn mí. Nǹkan tó kàn èmi ni pé má wá èmi wá mọ́, má wá sẹ́nu gate mi mọ́, ok?
Ẹ jọ̀ọ́ sá, ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yín. Àwọn òbí yín ò ní fojú sunkún yín lórúkọ Jésù Kristi, ayọ̀ yín ò ní dìbànújẹ́ sá. Ṣé bí mo ṣe wà bí ní ni mo ń gbé, mo wá oṣù lẹ́kọ̀ọ́ ní mi ìmọ̀yàn kọ́kọ́ sí kò ń bì í. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín fún ọjọ́ 2 péré. Ṣé rí ọ̀rẹ́ mi tó yẹ kí n lọ bá níbí ní sí kò sí nílé ni mo ti pé kò gbé kọ̀ọ̀lẹ̀ rárá.
Ọjọ́ 2.
Ọjọ́ 2 péré sá.
You are sick.
Ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́.
Èmi náà wá ń bẹ̀ torí Ọlọ́run, má jẹ́ kí n lóko èèyàn lọ́rùn kúrò lẹ́nu gate mi torí pé mo fẹ́ gbé mọ́tò mi wọlé. Tó o bá sì dúró ń bì báyìí, tí mi ò bá fi mọ́tò yẹn clear kí n fi pa ẹ́ dànù, kó o pè mí lọ́mọ àlè. Ẹ sọ pé ó fẹ́ pa ẹ́ yẹn, ìyẹn ò ní padà pa èmi ni màá pa ẹ́. Ìwọ dúró síbẹ̀.
Ẹ nílò pé èèyàn lọ́rùn lórúkọ Jésù. Ayọ̀ yín ò ní dìbànújẹ́, àgbọ́kànlé yóò ní já sásán, ẹ̀ ní ṣiṣẹ́ sá.
Wọ́n lọ́rọ̀ yí ọ̀rọ̀ ẹni olóhùn rodò, bó bá roko bó bá rodò wá bọ̀rọ̀ ẹni lé.
Hello Clara. Mo ti pè ẹ́ látànà. In fact, mo ti pè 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 pè, ìgbà tó tiẹ̀ wáyà kò tiẹ̀ wá lọ mọ́, ó lò ti pa fóònù.
Ah, Ṣaléwá, jọ̀ọ́ má bínú sí mi, gbogbo missed calls ẹ mo rí. I'm so sorry o. It's been very hectic for me. Mo ní bad news ni. Mo lost dad mi, adopted dad mi.
Ah! Oh my God!
I lost him, so it's been a whole lot. Yeah. Ah, mo tiẹ̀ ti wà lọ́nà Anambra báyìí gan sef.
Ah. But why tó fi wá lọ Anambra? Ṣé ẹ ti fẹ́ yẹ bẹ́ẹ̀ wọn kíákíá ni?
Yeah. Ah, kí ni mo fẹ́ ṣe? It is well.
Oh my God, pẹ̀lẹ́ ọ̀rẹ́. Ah, ó yẹ kí n wà ń bẹ̀ yẹn pẹ̀lú ẹ o. Ah, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Ẹ ò gbọ́dọ̀. Ah, mi mọ̀ bóyá orí gbogbo àwọn message tí mo send sí ẹ. Owó yẹn, àbí ó ní bó ṣe lè bá mi send ẹ ni.
Ah, ìgbà wo ló ní ìdẹ? Ó mọ̀ pé kò ṣe bank ló wà, inú safe ló wà. Mi ò dẹ̀ sí nílé.
Ah, mo understand, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Mo dẹ̀ rántí pé ó sọ̀nà pé inú safe ló wà. Ah, oh my God. So ìgbà wo ló máa dé láti Anambra báyìí?
Ah, kí n tó dé sí, ó máa fẹ́ tó 2 weeks o.
Ah, 2 weeks.
Because máa arrange fún burial, ó máa ṣe burial lẹ́ẹ̀kan náà. So a lè kúrò nílẹ̀.
Hey, ayé mi, tèmi bá mi báyìí. Tèmi bá mi o. Ah, ọ̀sẹ̀ 2. No, má worry ọ̀rẹ́. May his soul rest in perfect peace. Okay.
Kí ló dé tó ń sound by? Is everything okay? Are you sure? Okay.
Alright, ẹ máa pè é padà later. Alright, ọ̀rẹ́. Good morning, sir.
Gbogbo nǹkan tí ò ń bọ́ra ẹ sọ pátápátá ni mo gbọ́. Kò sí wàhálà. Mo ń lọ bí iṣẹ́, tí bá dé a máa sọ. Ṣé mo lè trust ilé mi pẹ̀lú ẹ?
Ah, in fact, 1001%, sir. You are safe. Your home is safe with me.
A máa sọ̀rọ̀ tí bá dé láti fi iṣẹ́.
Ah, ẹ máa bọ̀, ah, mo ti ṣe oúnjẹ. Ẹ sáré dish ẹyin. Mo ti ṣe oúnjẹ ìyá.
Sorry, má stress ara ẹ.
Ah, no, ah, stress yẹ.
Mi ò ní lè jẹ.
Ah, kí ló dé? Ó dùn, ẹ taste ẹ, ẹ máa like ẹ.
I'm a Muslim. Ẹ̀sìn mi ò fààyè gbà mí láti máa jẹ oúnjẹ tí irú ẹ bá sè.
Irú mi?
Sorry, I mean your work.
Ah, oh, ó dà pé ẹ understand. Ọ̀rọ̀ yín yé mi though, but mi ò kí ń lo ọwọ́ ṣiṣẹ́ o, mi ì dẹ̀ ń lo ẹnu. As a matter of fact, like, I always protect myself 100%. No raw whatsoever, nothing. I'm very clean, sir.
Tí ọ̀rọ̀ tèmi ò bá yé ẹ, tí ẹ yé mi.
I'm a good cook. Tẹ́bí bá ń pa mí, màá dáná fúnra mi. Mo ti lọ bí iṣẹ́.
All right, sir.
Má jẹ́ kí n regret pé mo fi ẹ́ sínú ilé mi o.
No, láíláí. Ṣé gan, sir.
Wọ́n lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn roko. Wọ́n lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn rodò.
Ṣé tí mo ṣe?
Bó bá roko, bó bá rodò, wá bọ̀rọ̀ ẹni lé. Wọ́n láàmúkún ẹrù ẹwọ́ olókè lẹ́ ń wò. Ọ̀rọ̀ rẹ̀ ó fa mójútó. Ẹni burú mọ́ o, ẹni tó máa sọ fún ló ń wá.
Ẹ pẹ̀lẹ́. But uncle, why tí ẹ fi fẹ́ dúró ní hospital náà? Ẹ bá jẹ́ kó admit yín.
Mi kì í like kí n máa sùn ní hospital. Tí bá fi máa lo oògùn, màá wà okay.
Ẹ pẹ̀lẹ́, but ẹ ṣì look weak náà ni. Ṣé ẹ máa wá sùn sí bedroom?
Kí n ṣe wà mí báyìí náà díẹ̀.
Okay. All right. Ẹ pẹ̀lẹ́.
Thank you.
All right. Ah. Ah. Ah, uncle. Ṣé wàá okay? Uncle. Ah, oh my God. Ah, èyí. Mo dẹ̀ ti ní kẹ́ má ti wálé láti hospital o. Kí ni mo fi lè wọ̀ lọ? Ẹ pẹ̀lẹ́, uncle. Ah, God, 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 God. Hey. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, bro. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. It is well with you in Jesus' name. May God heal you. May God heal you in Jesus' name. It is well with you in Jesus' name. Ọlọ́run á mú yín lára dá. Ọlọ́run á mú yín lára dá. Èmi máa mú yín lára dá. Ọlọ́run á mú yín lára dá. Lórúkọ Jésù Kristi, ara tù yín. Ara tù yín. Lágbára àṣẹ Ọlọ́run, ara tù yín. Ara tù yín. Ọlọ́run á mú yín lára balẹ̀. In the name of Jesus. Ọlọ́run á mú yín lára balẹ̀. Lágbára àṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run á mú yín lára balẹ̀. Ah, ìwọ náà.
Ayé mi. Ah, báwo mo ṣe gbàgbé sùn lọ sórí bẹ́ẹ̀dì òkú ìwọ lóhùn? Ọlọ́run, àbí kí ni gbélé báyìí? Mi dẹ̀ fẹ́ wàhálà òkú yìí o, Ọlọ́run. Good morning, sir.
No, Dìde.
I'm so sorry. Mi ò mọ bí mo ṣe dé orí bẹ́ẹ̀dì yẹn. Mo dín ní mo kàn bára mi bẹ̀.
I understand, Dìde.
Ah, okay.
Ìwọ gan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ. Yes, gbogbo ìyànjú ẹ pátápátá ni mo rí. Tí ò bá sí irú ẹ nínú ilé yìí pẹ̀lú bí mo ṣe ń feel yẹn, k'Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀.
Ah, àmín lórúkọ Jésù.
Ó ṣé gan, mo appreciate.
Oh, you're welcome. You're welcome. Ah, báwo wá lára yín? Ṣé ẹ feel better nsìn?
Yeah, mo ti ń get better.
Oh, thank God. Olúwa ṣeun. Kí lẹ wá ń jẹ?
Oh, mo kàn fẹ́ tèkélé láti fi lo oògùn mi ni.
Ah, no, ẹ jẹ́ bá yín ṣe rice and beans. Oh, okay, ẹ jẹ́ bá yín ṣe ọ̀fadà.
No, kò ṣe pé bóyá ebi ń pa mí kí n kàn fi nǹkan sínú láti fi lo oògùn ni.
Oh.
I'm okay.
Okay, ẹ fẹ́ something light.
Exactly.
Okay, all right, that's fine.
Oh, thank you.
Okay, okay, all right.
Ṣaléwá. Ṣaléwá.
Oh, ẹ káàbọ̀ sir.
Ṣaléwá.
Ẹ káàbọ̀ sir.
Ṣaléwá, you know what? Today is one of my happiest days on earth. Promotion tí mo ti deal fún for the past 3 years. Wọ́n promote mi lénìí. I've been promoted. Congratulations. I'm so happy. I'm so happy. Láti ibi iṣẹ́ mi àtàwọn ọ̀rẹ́ mi láti celebrate ẹ̀.
Oh, wow.
And this really calls for celebration. We need to celebrate it.
Oh, yes.
Ṣaléwá, I can't believe that I'm promoted. Damn.
Oh, congratulations.
I we need to celebrate it.
Yes.
Why next week? Ṣebí kó débẹ̀ kó gbowó tó fẹ́ gbà ni. Kí tiẹ̀ tèmi tó bá wù ú kó lo one month.
Ah, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. A kú ti daddy. Olúwa bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín o.
Ó ga ọ̀nà.
Ìyẹn ti kọjá. At least, mo ti bẹ̀rẹ̀ life again now.
Oh.
I miss him though, but it's okay. A dúpẹ́. At least àwa la gbẹ̀yìn wọn. Àwọn kọ́ ló gbẹ̀yìn wa.
Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Pẹ̀lẹ́.
Àbí èmi máa nìyẹn o.
Báwo wá ní ìwọ? Báwo ni ọ̀rọ̀ ilé ẹ̀?
Oh, in fact, bí mo ṣe ń bọ̀ bí gan ni agent ẹ pè mí pé òun ti bá mi rí kan sí Lẹ́kì pé room self, total package 1.5 million. Mo dẹ̀ rò pé it's not bad, àbí? So mo á ní ẹ̀ pé máa fẹ́ gbà yín.
Okay.
Yeah, so nǹkan tí mo.
O dẹ̀ ti ní 3.5 million lọ́wọ́ mi already, right?
Yeah, 3.5, yeah.
Okay. Well, tó bá yọ 1.5 kúrò ní 3.5 tó wà lọ́wọ́ mi, o sì máa níbi 2 million lẹ̀. Èmi wò pé bí 2 million tó kù yẹn, bóyá kó fi wá business kékeré kan tó máa máa ṣe, because iṣẹ́ escort yìí, Èmi ò like ẹ, kó fi mí lọ́kàn balẹ̀.
Ìwọ ló ń sọ ọ̀rọ̀ báyìí. Ṣé o rò pé inú mi dùn sí escort tí mò ń ṣe yìí ni? Inú mi ò dùn sí i. Ó wù mí náà kí n stop. Ìwọ náà wọ́n ń sìn, gbogbo owó tó wà lọ́wọ́ jẹ́ 3.5 million. Tí n bá san 1.5 fún agent, ó máa kú 2 million. Ok, by the time tí n bá furnish iná ilé jọ, kí ló fẹ́ kù? Ní this our new Nigeria tó yẹ pé everything is extremely expensive. Tí báwo mo fẹ́ ṣe owó òun burúkú sílẹ̀ tí mo fi bẹ̀rẹ̀ business kò sí. Mo kàn rò nǹkan kan pé tí n bá máa drop that special package tó wà náà, you understand, at least if not for anything, at least kí lè ṣe má lọ lánàá. So màá sì máa ṣe just the normal escort maybe fún wọn gbà díẹ̀. Owó tí n bá dẹ̀ wá rí kó jọ, èmi náà lè bẹ̀rẹ̀ online business, kí èmi náà máa ṣe gbogbo ilé tó ń ṣe.
Ṣẹ́yìn ò fi mí lọ́kàn balẹ̀ rárá ni? Ìwọ náà wo àwọn guys ọjọ́ sí yẹn, ká ní pé ọwọ́ wọn lọ bá ẹ, kí ni wọn bá ṣe fún ẹ náà? Ẹ́ àmọ́ nǹkan tábà máa sọ ń sìn yìí, wọ́n lè stab ẹ, wọ́n lè ṣe anything. Jọ bá mi fi sọ́kàn. Kò sí àtẹ́lẹwọ́ ẹni báyìí ni ò kí ń tan ní jẹ. Nǹkan téèyàn bá fi ọwọ́ yàn ṣiṣẹ́ fún, ah, iyì wà ń bẹ̀, ayọ̀ wà ń bẹ̀, ó dẹ̀ fi yàn lọ́kàn balẹ̀. I know you are trying. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, bó má wọ̀ lọ́lọ́run máa bá mi ràn ẹ́ lọ́wọ́.
Àmín Ọlọ́run, àdúrà mi náà nìyẹn.
Come to think of it, bọ́dá tó gbà ẹ́ sílé ní gbogbo ìgbà ọ̀rọ̀ yìí tó ń bá gbé yẹn, bọ́dá yẹn kan tó bá tiẹ̀ fún ẹ ní time tó bá wà ń bẹ̀, gbogbo 3.5 yẹn ó lè fi sáré bẹ̀rẹ̀ business kó tiẹ̀ fi run ẹ̀ for a year, wá kówó lé jọ from that time. Àbí ṣé bàbá yẹn ò like ẹ rárá ni kò wá?
Ọ̀rẹ́, ọ̀rọ̀ Mr. Cole ló ń sọ yìí tó fi dára lẹ̀ gàràgà kí Mr. Cole gbà mí sílẹ̀. Ṣé oníwọ̀nba tí mo sì wá ń lé wọn yìí, àánú Ọlọ́run ni mo rí gbà.
Kí ló dé?
Ẹ́ bọ̀dá tó yẹ pé in fact though ẹnu ọjọ́ mẹ́ta iná ṣe ń ṣe dáadáa, ìgbà míì ó tún máa jẹun lórí wọn, mo lè kí wọn kọ́ tún máa dáhùn dáadáa, ó dẹ̀ tún lè di ọ̀la kọ́ tún kí mi, jẹ́ pé in fact wọ́n máa tún kí mi gan, tún bá mi sọ̀rọ̀ ṣeré but ah, má jẹ́ n try irú ẹ̀ pẹ̀lú wọn. Ó dá mi lójú pé pípọ́n ojú wọn ni màá rí ti bá ever mẹ́nu bà nǹkan tó jọ nǹkan tó sọ jáde lẹ́nu yẹn.
Pẹ̀lú bó ṣe set, bó ṣe pretty yìí, bí gbogbo ẹ ṣe sọ yìí.
Ó Clara, ó dẹ̀ pé ojú ẹ ni mo ti set lójú Mr. Cole, mi ì mọ̀ nǹkan tí mo jọ.
Ah, ṣé bipolar ni wọ́n ni?
Ó ti á mọ̀ nǹkan tí mo rò, mo suspect bóyá òkòbò ni wọ́n.
Ṣé bí tó bá tiẹ̀ kó bó pápá tẹ̀, wọn ò ní súnmọ́ ẹ bọ̀, wọ́n máa fojú ẹ̀ mọ́ra and everything now.
Níbo? Tó bá rẹ́rìn ju gẹ̀ẹ́rú tún máa ń bà mí.
Ah, ah.
Yes, torí mi mọ̀ nǹkan tí mo fẹ́ expect next.
Tó tó yẹn ni?
Yes.
Ah, ó máa wà alright. Jọ pé ọ̀rẹ́ mi, má bínú, mo ṣe dé mi tiẹ̀ jẹ́ kó tiẹ̀ rẹ̀, mi ò ṣe lálejò ọ̀rọ̀ tó ká mi láàmú kọ́kọ́ sọ.
Gbogbo yẹn àlejò lẹ́fọ̀ọ́ náà jẹ́ ṣàtẹ̀jẹ́ mu drinks náà, bóyá tó bá yá ẹ̀hẹ́ wá lè wọ nǹkan tá a jọ máa jẹ.
Mo bọ̀.
Alright babe, ó ṣe. Ah.
Mummy wa, mummy wa, ṣé bí mo sọ pé àjọ máa lọ sí store lẹ́nu ni, òun ló ṣe ń sùn tí mo ti múra tán, tí mo ṣe everything tán.
Owó mi ò lọ́jọ́.
Ó lọ́bọ̀ tó kàn máa sọ máa dá wà nílé. Òkè, ṣé wàá bá mi later?
Dúró dè mí.
Aago mélòó ni kémi ṣí ṣọ́ọ̀bù? Wọ́n dá mi lóhùn jọ, tó bá ṣe tó pè mí, màá pe Uber fún ẹ.
Okay.
Gbogbo ilé ló dákẹ́ rọ́rọ́ ẹ̀. Kò ṣé kò ṣe pé o ti miss Ṣaléwá? Ṣaléwá, very funny lady. Ṣé mi ò ní pé ọmọ ìbáyìí at least kí n tiẹ̀ check on her? No, no, no. Adébánjọ, Don't call her. Tí mo bá pè é, ó lè lérò pé bóyá mo ti ń fall in love. And me, I'm not falling in love. Oh, I'm not. I'm not.
Ìpẹ̀lẹ́ bro. Ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́. It is well. Jesus' name. May God heal you. May God heal you in Jesus' name.
I think Shalewa needs to be checked on. I need to call her.
Wo gbogbo sales ní 30% owó tó pa. Jọ tó lọ́nà bá mi send ẹ̀ sákàǹtì.
30%.
Bẹ́ẹ̀ni.
Dúró. Nínú Bible gan ní Malachi, Ọlọ́run tó ní ká san tithe, 10% ló béèrè lọ́wọ́ wa. Jọ̀ọ́, ta ni ẹ́ gangan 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 gangan? Kí ló já mọ́? Kí ló jẹ́ tí mo fi gbọ́dọ̀ san 30% fún ẹ? Who are you again?
Ẹ̀ẹ́.
As in.
Ṣé o ò rí pé gbogbo ọjà tó tà pátápátá lé ní èmi tí mo jẹ́ kó tà ní?
Ó gbìyànjú.
Ó rí pé mi mo fi yọ sí. Oh, this is your perfect size. Oh, this looks so good on you. Gbogbo yẹn èmi ò wá ní gbowó fún. Wàá dẹ̀ gba ọgbẹ́ wàá kó sápò bẹ́ẹ̀.
So tó bá tiẹ̀ máa wá gbowó, wà wá gba 30%. Jọ, ṣé wọ́n ní assistant Ọlọ́run ni? Deputy God. Pẹ̀lẹ́ o, 30% owó tí mo pa. Ó ṣe lọ gbé gbá. Gbé gbá. Kó.
Kò tó yẹ mo wá sí pé ọ̀rẹ́ ẹ̀ ní ìdòwò. Aṣá ti gbalé báyìí. Ẹ aṣá ó bọ̀
Owó wà lẹ̀ 3.5.
Abẹ́gi
Owó overnight.
Two ló kù o, two ló kù o, àti sanwó agent o, two ló kù o.
Èló ló fẹ́?
30%.
Your phone is ringing o.
Oh, ẹ sori tẹ.
Sako. Gbé.
Hello, bro. I'm fine, thank you. Ẹ káàsán. Dáadáa ni, àlàáfíà, everything wà okay. Àlàáfíà ni Clara wà. Àlàáfíà lèmi àti Clara wà, á wà okay. Ẹ ṣé gan-an ni. Ẹ̀yin náà kọ́, báwo ni iṣẹ́, báwo ni everything, ṣe everything wà okay? Thank God. Ẹ rà sir. Hello, sir. Hello. Hey, hey. Mr. Cole pé láti béèrè àlàáfíà wa, wọ́n ní ṣàlàáfíà làwọn méjèèjì wa.
Wọ́n fẹ́mi náà lọ́wọ́. Mr. Cole kí mi délé nìyẹn. Àfi kí n yá lọ wó báyìí bíi 500 kí n lọ ṣe kí wọ́n á máa ná wọn. Ah ah. But ó sound very friendly though.
Hey, but ṣe ó ní kankan tí mo rò kó má jẹ́ pé ó ṣe pè mí yẹn pé ó nídìí o. Ọ̀rẹ́, ó better kí n padà sékòó lọ́la. Mi ò pé máa lè dúró di Friday. Bẹ́ẹ̀ ni, kó má yẹ pé ta ni máa bẹ̀rù mi.
Padà sékòó ń bọ̀ níbo? Èmi mi ò ní fi ẹ́ lẹ̀ títí di Friday. Kò síbi tó ń lọ bó ṣe wà yẹn. Kí ni wọ́n bá wù wọ́n kàn dá síta, jẹ́ kàn dá síta.
Ah, kọ́ dà síta. Àìrọ́ má jọ ń dà síta.
Kò sí nǹkan tó máa ṣe. Ṣé báwọn ló pè ẹ́ láti kí ẹ yìí?
Ẹ ó strange náà ni, báwo náà ṣe máa pè mí láti kí mi? Ah, tèmi máa yé mi, kó má yẹ pé kankan wà nínú ìdí kíkí yìí o, kó má yẹ pé ta máa ti bẹ̀rù mi o.
Ṣé ẹ̀rù ẹ̀ máa wá máa ẹ̀rù máa bà á láti sọ fún ẹ pé kò wá kẹ́rù ẹ̀ tó bá jẹ́ nǹkan tán mí nìyẹn? Ẹ̀ náà bóyá ó kàn feel pé wọ́n miss àbúrò sí lára òun dàbí nǹkan kan káwọn kan ṣe à no, not in a bad way.
Tó bá sọ bẹ́ẹ̀, tó bá dẹ̀ kẹ́rù mi síta wo, next available flight kó yá máa bọ̀ ní o, mo dèrò Benin
O ti gbalé already, kò sí big deal mọ́ jàre, kí ọkọ máa lẹ̀ mọ́ wa.
Òótọ́ ni, kò kàn wá mọ́ àrà tó bá ti rò wọ́n kọ́ lọ dá àgọ́ ti donílé báyìí.
Yes, kẹ́.
Lẹ́kì air.
Ṣàléwá.
Ẹ kúlé.
Come on, come. Yes. Welcome back home.
Oh, okay, thank you.
Pẹ̀lẹ́.
Ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́. Ṣé journey ò wà stressful?
Not really. Oh, wow, okay.
I've really missed you.
Really? Like you missed me, Ṣàléwá?
Mo mean pé inú ilé yìí ti miss ẹ.
Ah, oh, àbí, ah, mi náà miss inú ilé gan, like, yeah, mo understand. Ẹ rántí ẹ pẹ̀lẹ́, báwo ni iṣẹ́?
Adúpẹ́.
Everything wà okay?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, Olúwa ṣeun.
You know what? Èmi gangan miss ẹ.
Ẹ̀yin, you miss me?
Yes.
Ah, wow. Ah, ẹ ṣé gan. Ah, Wow, that's amazing.
You're welcome.
Anyway.
You're welcome.
Yeah, thank you.
Bí mo ṣe gbọ́ pé ò ń bọ̀, o mọ̀ nǹkan tí mo ṣe, mo kàn sáré lọ sọ́jà ni. Yes, mo lọ ra oúnjẹ. So bí mo ṣe wọ kitchen nìyẹn, mo ti ro ẹ̀fọ́, iyán ló kù kí n gún.
Ah, seriously?
Yes.
Ah, hey, ah, ah, Olúwa ṣe o. Ah, like, ẹ̀yin gangan lọ sí ọjà, ẹ lọ ra nǹkan ọbẹ̀, wá sí ọbẹ̀ yẹn kí èmi Ṣaléwá, like, kí n dẹ̀ jẹ́ ẹsẹ̀ dè mí pé màá jẹ tí bá dé.
You deserve it.
Really?
Yes.
Ah, ah, wow.
Jẹ́ kí n lọ complete oúnjẹ tí mo sè.
Okay, no, no, no. Ah, ṣé bí ẹ ti ṣe ọbẹ̀ sílẹ̀?
Yes.
Ẹ ti ẹni ẹ̀fọ́ lẹ̀sẹ̀ sílẹ̀.
Yes.
Ẹ jẹ́ kí mi lọ ro iyán, bó dẹ̀ já máa lálẹ́. Ẹ jẹ́ kí mi lọ parí yòókù, ẹ ti try, ẹ jẹ́ kí.
Ah, owó tó ṣẹ̀ṣẹ̀ dé láti travelling, jẹ́ kí n lọ parí nǹkan tí mo ṣe. Èmi ò ro iyán o, mo fẹ́ gúnyán fún ẹ ní.
Ah, hey, ẹ bọ́. Hey. Ah. Ah, ṣé wàá okay? Ah, Mr. Cole, ẹ wò. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún gbogbo nǹkan tẹ́ ṣe fún mi pátápátápátá láti ìgbà tí mo ti wọlé yìí. I really appreciate everything. Thank you. Ẹ ṣé gan ni.
Èmi náà máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ fún bó ṣe máa bá mi tọ́jú ilé, bó ṣe ń sóúnjẹ fún mi, bó ṣe ń take care mi. Thanks so much.
Ah, in fact, you're always welcome. That's so thoughtful of you. It's actually nothing. Ẹ̀yin gan try fún mi gan.
Mo dẹ̀ fẹ́ suggest nǹkan kan. Mo ń rò pé kó o sọ fún agent yẹn pé kó fún ẹ ní time tẹ tó ló ní nǹkan tó wà important tí mo fẹ́ sọ fún ẹ.
Really? Ṣé everything wà okay?
Yeah, I'm okay.
Ah, okay. Bóyá kí n send message sí nígbà yẹn.
Brilliant.
Alright.
You see, ṣorí látìgbà tí o ti wọnú ilé, ó ní bí mo ṣe máa ń feel ẹ. Yeah. Ṣorí láti ọjọ́ tí mo ti lè differentiate in between black and white, mi ò ever feel absence èèyàn rí until ọjọ́ tí o travel láti ilé mi. Yes, I was like, "Ṣaléwá dà, Ṣaléwá dà?" And I was tempted to call you, but nínú mi ní pé mo ń lo agídí nígbà yẹn, not until ìgbà tí mo rí pé mo ti ń pè ẹ́.
Really? Wow. Wow, wow.
Ṣaléwá, can you tell me more about yourself?
Okay.
Let's go.
Okay.
Ṣe okay. Well, in fact, mi ì tẹ̀wọ́ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ because èmi náà àtàná ni mo ti ń wò ó, ẹ bọ̀ mo ti ń observe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe látàná. Ah, mo ti rò pé, well, I don't want to get my hopes up pé jẹ́ kásàrà, but ṣe bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, ah, ó jọ mí lójú gan. Ah, well, ṣe rí ti ọ̀rọ̀ mi náà tí ẹ mẹ́nubà pé ẹ fẹ́ kí n sọ fún yín yìí. Ah, ẹ wò bí mo ṣe wà yìí, mi ò mọ ìyá àti bàbá mi. Orphanage home ni mo dàgbà sí. Yeah, ó ní wọ́n kàn rí mi ní by the roadside. So, and ìgbà tí wọ́n gbé mi tán, wọn ò rí adopt mi. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí tọ́jú mi nìyẹn. Àwọn ni wọ́n rán mi lọ primary school, secondary, even uni. University of Benin ni mo ti ṣetán. Yeah, I read banking and finance, and ìgbà tí mo dẹ̀ ṣetán, mo bẹ̀rẹ̀ sí ń wáṣẹ́ kiri. Grant many interviews. Kò sí ọkàn náà tó ever get back to me, and àwọn tó tún pè mí, bọ́n tó ṣe ń sọ yẹn, wọ́n ní 5 years experience. Máa wò pé, ah, èmi fresh graduate, wọ́n mi fẹ́ ní 5 years experience. Ah, so orí yẹn mo ṣá wà for years, mi ò ríṣẹ́. So bí mo kò ṣe déédéé rí advert kan nínú one of these newspaper nìyẹn pé wọ́n ní escort. Báwo pé escort, mo ṣáà lọ fún interview yẹn. Wọ́n ṣe wá ṣàlàyé fún wa nìyẹn pé so escort is all about company, they accompany people. Yeah, ẹni tó bá, some people might just be lonely and they just need someone to be around them in the house. Akàn wọn máa háyà wa kan máa wà ń bẹ̀, just be with them alone. Kò sí àṣe anything pẹ̀lú wọn. Obìnrin kan tún máa ń háyà wa lọ sí party, tó tún máa mú aṣọ gan fún wa pé ọkọ ní ìdọ̀rẹ́ tó máa tẹ̀lé wọn lọ sí party. And so bí a ṣe ń ṣe gbogbo ẹ̀, máa wọ pé, ah, ó sound okay. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé I can even make more than 500K in a month. Ìgbà tí mo ṣe, mo rí pé, ah, mi ò make 500K in a month o, pé ah, not making money, kí ló ṣẹlẹ̀? So bí mo ṣe bi àwọn colleagues mi nìyẹn, wá jẹ́ kí n mọ̀ pé, ah, àwọn had special package mọ́ nìyẹn o. And ah, kí ni special package? Wọ́n ní àwọn máa ń bá ọkùnrin ní àjọṣepọ̀. So bí èmi náà ṣe wá, so mo ṣáà ṣe wá ṣe inú mi, and ọkùnrin tí ẹ rescue mi lọ́dọ̀ ẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn is actually my third client. So and thank you.
Story ẹ wà pathetic gan ni. Sorry for your parents.
Thank you.
Olúwa ọba jídára. The story mi àti ẹ ṣe wá similar báyìí.
Ah, ṣé ẹ̀yin náà ṣe escort rí ni?
No. Àwọn parents tèmi náà ti kú.
Oh, I'm so sorry about that. May their soul rest in peace.
Amen. Thank you.
Wow.
Ṣàlẹ́wà, mi ì fẹ́ kó kúrò around me because látìgbà tí ó ti wọnú ilé, bíi pé ká sọ pé ní life mi ti change. I mean, mi ò feel báyìí rí ní ayé mi. Yes, even nígbà tí mo wà pẹ̀lú ẹni tí mo fẹ́ rí. Yes, I was married for 2 years.
Wow, okay.
Kò sọmọ, Fi 2 years wá ọmọ. Later ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé gbogbo ìgbà tí mo bá bá ìyàwó mi ní àjọṣepọ̀ ló máa lo prevention. Ó tún wá jẹ́ kí ó yé mi pé òun ò nífẹ̀ẹ́ mi, òun ò ní kankan fi mí ṣe. Lẹ́ni tí èmi wò nínú ọkàn mi wípé òun ni mo fẹ́ spend the rest of my life with. Láti ìgbà ẹlẹ́mi náà ti wá rí wípé obìnrin ò já mọ́ kankan ju wípé kéèyàn ṣáà fi wọ́n dá tó wá ara ẹ̀ lẹ̀, kó dẹ̀ tún move on pẹ̀lú life ẹ̀. But láti ìgbà tí mo ti pàdé ẹ̀ ni mi ò ti ronú bẹ́ẹ̀ mọ́. Yes, I love you so much. Whenever you are around me, I always feel excited. I always feel fulfilled. Ẹ ọkàn máa ń dàbí ìgbà tá a bá sọ wípé God sent ní ẹ̀sìn mi.
Wow.
Ṣàlùwà, please, don't go. Mi ò fẹ́ kó kó lára òun mi. I want to spend the rest of my life with you.
Wow. Ẹ wo, mo ti bábá sanwó ilé fún agent ẹ̀ and mo ní láti move sílé yẹn lẹ́nu. So ìjẹ́mu kan, mo fẹ́ kẹ́ ẹ take time ẹ rò dáadáa. So tẹ bá rò dáadáa, ibi tẹ bá rò sí tó bá yá, ẹ jẹ́ kí n mọ̀. But now, no, I think you still need to think about it. You really need to.
Fún mi ní account details ẹ, mo fẹ́ fún ẹ lówó tó san fún agent yẹn.
Ẹ ṣì ní láti rò ó. Yeah. Because ẹ mọ̀ ìgbà míì ó lè lọ jẹ́ pé bóyá bí ó ṣe rí, báyìí pé bóyá wájú àti bóyá bí mo ṣe.
No, I love you. You are so easy to love. And I'm ready to spend the rest of my life with you.
Really?
Yes. Àbí ṣé ìwọ ò fẹ́ get married ni?
Why not? Of course I want to be married. And I like you. Yeah. Yeah, you're good looking. You have sexy eyeballs, kissable lips. You're good looking, but mo kò wọ́n bóyá she need time.
Ṣẹlwa, you mean I have kissable lips?
Yeah.
Can we kiss?
This is very deep. Mr. Adebanjo, so you proposed to her knowing fully well who she was, and she accepted, right? Kí ló wá dé tí èpo ẹ̀pà mú wá di nǹkan tá a jírí?
Ẹ mà ṣe o, nǹkan tí ò yé mi náà gangan nìyẹn. Ọkọ mi tẹ́ ẹ wo yìí, ṣé bóun ló rán mi padà sí uni láti lọ ṣe masters mi? Bí mo dẹ̀ ṣe ṣe tán, ohun kan náà ló tún bá mi wáṣẹ́ sí bank. Bank yẹn ni mo ti di branch manager lénìí. All my success today is all thanks to my husband. So kò wá yé mi nǹkan tí mo ṣe fún tó wá di pé kò tiẹ̀ sí nǹkan kan lọ́rọ̀ mi tó fẹ́ gbọ́ sétí mọ́. Tí bá kí lásán, ó máa máa ṣépè fún mi, ó máa máa bínú sí mi ní kò yé mi, ẹ bá ń bì.
There you have it. Ẹ jọ̀ọ́, I put it to you now. There has to be a root cause. You can't just wake up and say you're seeking divorce. Kí ni nǹkan tó dé gangan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Torí ọmọ lẹ́lẹ̀ tí wọn kì í tẹ́ni fún. Tí a bá gbé ọmọ lẹ́lẹ̀ ní ilẹ̀ tí a gbé sórí bẹ́ẹ̀dì, á padà jábọ́ ni, torí ilẹ̀ yẹn ti mọ̀ lára.
Hey God.
Lẹ́yìn gbogbo nǹkan tí mo ti ṣe fún, ajá ẹ̀ ó padà sí di ìbí ẹ̀.
Hello, Mr. Dennis. Ẹ ti débẹ̀? Oh, okay. Ìjẹ́ mọ̀kọ́ tẹ máa ṣe fún mi, ẹ fún mi ní just 30 minutes, n máa kàn yín lára ń sìn. All right. Ah, ẹ ṣé gan. Okay.
Ṣàdédé ló wá ń gbó mọ́
Ah, babe, ṣé wàá okay?
Mo lérò pé ó sọ pé ò jáde lé ni.
Eh, yeah, mi ò fẹ́ jáde, but in fact, colleague wa kan ló pè mí sí pé mo gbàgbé file customer sí ọ́fíìsì, so mo ní láti tètè lọ fún un because ó ní láti close account ẹ̀ and they need the file láti fi close ẹ̀ fún wọn. Á ní kó dúró fún mi kí n sáré lọ gbé file ẹ̀ fún. But mo rò pé wọn náà sùn ni.
Mo ti jí.
Oh, okay. Ah, mo ti bá ẹ sọ oúnjẹ sílẹ̀, jollof rice ló fẹ́ jẹ, mo ti bá ẹ sè. So, àbí ṣé o fẹ́ kí n kú sáà kí n tó lọ?
I'm fine.
Okay, ẹ jẹ́ kí mi tètè máa lọ ṣùgbọ́n bẹ́ẹ̀. All right.
Ẹ gbọ́ra yín yé. Ọkọ tìyàwó.
Really appreciate the business.
Thanks for the patronage.
Nice the business with you. Ẹ ṣé gan-an ni.
Yeah.
Ẹ ṣé àdúpẹ́ kẹ́ ní beautiful day.
Kẹ́dẹ̀ ní nice day.
And you too.
Yeah, all right.
All right. Bye.
Gìrìgìrì ò rán òye. Bójú bá farabalẹ̀, àrímú. Mo ní bójú bá farabalẹ̀, á dẹ̀ rí mú. Ọ̀rọ̀ ọkọ pẹ̀láya ó gba sùúrù. Mo ní ọ̀rọ̀ ọkọ pẹ̀láya ó gba sùúrù gan ni o. Ee, gìrìgìrì ò rán o. Ee. Mo ní gìrìgìrì ò rán o. Ee, ah. Ohun mo rí lè yàtọ̀ sóhun tó rí o. Mo lóhun mo mọ̀ ó lè yàtọ̀ sóhun tó mọ̀ o.
Nice doing business with you.
All right, thank you, ma.
Ẹ ṣé gan-an ni, mo really appreciate. Kẹ́ ní beautiful day.
Ẹ̀yin náà ní nice day, ma.
All right, my brother.
All right, ma.
Yeah, bye.
Sùúrù tó lọ́jọ́ lè sòkúta.
Àbó padà.
Cool.
O fẹ́ parọ́? I have proof.
Hey.
Parọ́! Ìwọ pa.
Ọlọ́run á dáríjì ẹ̀. Kó Adébánjọ, Ọlọ́run á dáríjì.
You are a liar.
Calm down.
Oh my God.
Madam, I don't want to believe.
Ó rí bó ṣe wó yẹn.
Báwo ló ṣe wá rí?
Ṣé bẹ́ẹ̀ ọkọ mi náà ni mo ń sá kiri? Ṣé rí eléyìí tẹ sẹ́ǹtì mi gangan yẹn, ìyẹn gangan ló wù mí. Mo mi eléyìí tẹ sẹ́ǹ láàárọ̀ yẹn ni o, ìyẹn gangan ló wù mí, òun gangan ló wù mí láti fi present ọkọ mi fún this his birthday tó ń bọ̀ lọ́nà.
Okay, madam, at your service.
Okay.
Bí bá ṣe fẹ́ sí náà ni ẹni báwo lẹ fẹ́ ká deliver ẹ̀, báwo lẹ ṣe fẹ́?
Okay. Ṣé mo máa fẹ́ kẹ́ bá mi decorate ẹ̀ like with balloon, blue balloon and white.
Okay.
Ẹ understand, kẹ́ tí wàá fi ribbon kẹ́ fi sí. Ẹ ṣáà mo bẹ ṣe máa ń ṣe yẹn. Irú ilé tẹ́ ṣe fẹ́ nìyẹn tí mo rí tí mo fi wá sọ́dọ̀ yín. I just want something exactly like that.
Okay, ma. Okay.
Ẹ understand. So tẹ́ bá wá decorate ẹ̀ tán pẹ̀lú balloons ẹ̀, mi ì mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o. Mo máa fẹ́ kẹ́ bá mi wá kó bíi board kẹ́kọ̀ọ́ gbé síbi windscreen yẹn, kẹ́ wá kọ sí pé, "Thank you, honey, for all you have done. I really appreciate you."
Really?
Bẹ́ẹ̀ ni.
Wow.
Uncle, tẹ́ bá mọ nǹkan tí ọkọ mi ti ṣe nílé ayé mi, ẹ máa wò ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí, in fact, it's nothing. Like, I actually wanted to do more than this táyé bá gbà mí. Ah, in fact, ẹ má worry, kò lè yé yín. I just want it like that. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ kó beautiful gan.
Okay, ẹ wò, ẹ̀yin jóbìnrin tó mọ̀ọ́rẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò máa ka ogun nǹkan bẹ́yẹn sí tó yẹ pé ti sú ẹ̀ ṣá.
Ẹ wo, my brother, mo gbúdọ̀ mọ̀ọ́rẹ́, mo gbúdọ̀ mọ̀ọ́rẹ́. Ìjẹ́ mo kọ́ tẹ́ máa ṣe fún mi sẹ́yìn tó bá di ọjọ́ Monday?
Okay.
Ẹ send details yẹn sí mi.
Okay, ma.
Yeah.
First thing yẹn.
Ẹ bá worry, ẹ send ẹ sí mi lọ́jọ́ Monday, so màá lè fún yín balance.
All right.
Oh, ṣé that same account ẹ send sí mi tẹ́lẹ̀ tí mo fi deposit, ṣé òun náà ni?
Yeah, òun náà ni.
Okay, ṣé mo lè forward balance?
Òun náà ni, yeah.
Oh, very good. So first thing on Monday morning, máa forward balance fún yín.
All right. All right.
Ẹ understand? So ẹ má worry, èmi kàn máa ti jẹ́ kẹ́ mọ̀ wá tẹ́ máa gbé wọlé.
Okay, ma.
Oyè yín sìn.
At your service, ma.
All right, no worries.
Anytime.
Ẹ ṣé gan, I really appreciate the business.
All right, sir. Thanks for the patronage.
Nice the business with you. Ẹ ṣé gan ni.
All right, ma. Yeah, okay, take care.
Ẹ ṣé àdúpẹ́ kẹ́ ní beautiful day.
Kẹ́ ní nice day.
And you too.
Yeah, all right.
All right. Bye.
Yeah.
Bó ti ń dùn bí oyin, kó máa dùn lọ ni o. Ilé tó ti ń dùn, ìkorò kó má ṣe wọ ọbẹ̀ iyeye. Àríra wa la fẹ́ra wa o. Orí mi ló fẹ́ mi, you tell me say you love me. Mo ní bí n bá ṣe, ó yẹ kó sọ fún mi yé. Bàbá mi yé o, No, I love you, bàbá. Mo ní kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ilé tó ti ń dùn. Kí ló dé? Ṣàdédé ló
In fact, ẹ ní ojú tó dáa, ẹ tún wá fi ojú yẹn fi ń rìn nǹkan tó dáa. Ẹ wo, I love this house. The interior decor are top notch. Like, I love it. Irú colour tí mo sọ fún yín pé ọkọ mi like gangan gan, òun ló tún fi decorate ẹ̀. Ah, inú mi dẹ̀ dùn gan.
Madam, ṣe rí nígbà tẹ́ ti sọ fún mi pé irú colour tí ọkùnrin máa ń like. Ìgbà yẹn mo ti ní picture nǹkan tẹ́ máa like tó yẹ pé tẹ́ bá rí báyìí, in fact, you will be very surprised. And you, as you can see, ẹ̀yin náà rí.
Indeed.
So I know you're gonna like it.
In fact, I love it. Mi ò kàn like ẹ̀ lásán.
Wow.
Ẹ nǹkan tó wà tẹ̀ wá ṣẹlẹ̀ ni pé surprise package mo ẹ fi ṣe fún ọkọ mi ní ọjọ́ òbí ẹ̀.
Are you for real?
Bẹ́ẹ̀.
So it's actually a birthday gift.
Yes.
I must confess, your husband must be a very lucky man.
Ẹ wo, my brother, it's actually the other way round. I am the lucky woman. Tó fẹ́, in fact, tó fẹ́ the perfect man. Bẹ́ẹ̀ni, if you know my story, ẹ máa máa bá mi dúpẹ́ ni. Ẹ kàn tún ní bá mi dúpẹ́ lásán, ẹ tún máa pe àwọn èèyàn jọ pé ẹ máa bá arábìnrin yìí dúpẹ́. Ah.
Wow.
Ẹ ṣáà ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi ọkọ alálùbáríkà tó fi ta mí lọ́rẹ.
Ó ti yé mi, I understand.
So ìjẹ́ mọ̀kọ́ tá a máa ṣe ń sìn tó bá di ọ̀túnla. Yeah, I mean next tomorrow.
Next tomorrow.
Yeah, tó bá di next tomorrow. Yeah, máa bá yín ní ọ́fíìsì. Ẹ má gbàgbé the C of O tó wá pẹ̀lú ilé yìí. As in, gbogbo ìwé ilé yìí pátápátápátá tó bá ilé yìí wá. Orúkọ ọkọ mi nìkan ní kẹ́ ẹ kọ sí o. Ẹ bá mi kọ Mr. Adébánjọ Cole. Mi ò fẹ́ rí orúkọ tèmi bẹ̀ rárá.
Kò sí problem, Kò sí wàhálà.
Ẹ understand? Yeah, orúkọ ẹ ní kẹ́ ẹ kọ sí everything.
Ó yé mi.
Ó yé yín.
Ibi tẹ́ ẹ̀ sọ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Ẹ sure.
Kò sí problem. Ẹ ní problem pẹ̀lú mi now.
In fact, ẹ ṣé gan-an ni, mo really appreciate
I wish you all the best in your marriage, ma.
Thank you. And you too. Nice doing business with you.
All right, thank you, ma.
Ẹ ṣé gan-an ni, mo really appreciate.
Yeah, kò sí problem.
Kenny, beautiful day.
Very nice day, ma.
All right, my brother.
All right, ma.
Yeah, bye.
Baba. You know I love you, Baba. Mo ní kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ilé tó ti ń dùn. Kí ló dé? Ṣàdédé ló wá korò. Ajá tó ti rí ní jùrù. Ṣàdédé ló wá ń gbó mọ́ni o. Bídí pàtàkì kan ò sí, obìnrin kì í jẹ́ kúmólú. Bídí pàtàkì kan ò sí.
Tí ẹ náà ni mo ń ṣe o.
Iṣẹ́ tẹ̀rí yẹn.
Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún lọ́jọ́ òbí ẹ̀ tó ń bọ̀ yìí náà, òun náà lẹ rí yẹn o.
Mi ní bàtà ń ké.
In fact,
Ọ̀rọ̀ òní tóbi títí ká fọ́.
Ṣé ẹ rí ọmọkùnrin yìí? Ah, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, ó ṣe ẹlẹ́dàá mi, kó o ṣẹ̀ mí gan-an. Ṣé ẹ rí ọ̀rẹ́ mi Clara?
Gbéra on God láti bọ́tà sí.
On God.
Wọ́n lè wọ́n bá ti.
On God.
Ọmọ mi, gbogbo ṣe set. I'm so happy to see you
Oh, so good to see you too. Ah, ọ̀rẹ́, mo ti miss ẹ gan-an. Bó ṣe wá jẹ́ kí n miss ẹ tó yìí, kò tó wá.
Ọ̀wọ́ tèmi yé mi, ọ̀rẹ́ mi.
Ṣé ẹ wo ló yí ẹ ó fi nílẹ̀ pẹ́ jù jàre? Ire Olúwa go everyday. Mommy, I want to see big mommy. I want to see second mommy. I want to see second mommy.
Ṣé bá ṣáà ń bára wa sọ̀rọ̀ lórí video call?
Iye ò tó náà, come on. Ṣé mo ọ̀dà ṣé mo níyàn méjì ni? Èmi àti wọ yìí náà ni náà. Báwo ló ṣe máa fi mílẹ̀ for that long?
Má bínú, ẹ má bínú, mo ṣáà dẹ̀ ti dé sí ẹ, ó dẹ̀ ti insist, máa ṣàbẹ̀ lo few days.
Kò ṣe few days o, few weeks ni o, few weeks ni o.
Ọkọ ẹ̀ ń kọ́, ṣé wọ́n ti
Ẹ ó ti lọ bíṣẹ́, ó sì máa ta lẹ́kọ̀ọ́ tó dé mọ́ ẹni ẹlẹ́ni.
Èyà, mo rò bí wọ́n fẹ́ travel gan.
Eh? Oh yeah, that was last 2 weeks now. Ó ti lọ, ó ti dé.
Ah.
Yeah, now. In fact, he will be so excited to see you. Ó náà ti sọ, ìgbà wo lọ̀rẹ́ ìfẹ́ wa? Mo ní mo mà ṣe ń bẹ lọ́wọ́ ni o. Èmi tí mo sọ pé finally my friend is coming over today. He was like, "Hey, I can't wait to see your friend. I can't wait."
Èyà.
In fact, inú ẹ̀ máa dùn gan.
Mo ń gbóhùn oúnjẹ. Mo jẹ́rìí ọ̀rẹ́ mi ọlọ́wọ́ síbí ẹjọ́ kílẹ̀ ń sè.
Gbọ́nà ọ̀rẹ́ tèmi.
Tó jàjàgbà láti wá láti ọdún yìí. Ó wá láti Benin sẹ́kọ̀ọ́ mi wá ní fi lépo ọtí kì í fi ọ̀nà roka. Abba, trust me now.
I trust you.
Gbogbo oúnjẹ mo ti sè kalẹ̀. Kó tó kúrò bí, ó máa tóbi jù mí lọ. I promise.
Okay.
Oyin yá wá freshen up, wá freshen up. Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Just so tired. Máa lọ, máa lọ, jẹ́ kí mi.
Okay. Ẹ máa gbé.
Bó ni guest room yẹn wà náà?
Kò rárá, má bá mi sọ, má bá mi sọ náà, àbà, má bá mi sọ, mi ò gbà, mi ò gbà.
Ṣàléwá, èmi máa ní, èmi Clara, ọ̀rẹ́ 14 years, ó wá feel pé màá wá rubbish ẹ̀ nítorí kí ni ná? Ẹ́ jọ, nítorí kí ni? What do I have to do that for? Sọ̀rọ̀ náà.
What do you have to do what for? I saw my husband like this pẹ̀lú ojú mi méjèèjì ní aago 1 òru. And you are here saying this? Please, just be honest. Ah, mo rí ẹ, mo rí ẹ, tó bá wulẹ̀ deny kankan. Ah.
Ṣàléwá, kí ó kúrò ní 1 a.m. kó di 3 a.m. kó rí ọkọ ẹ̀ kó jáde nínú yàrá mi, kó yẹ kó kọ́kọ́ pè mí, kó béèrè lọ́wọ́ mi kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Kí ló ṣẹlẹ̀? Ló ṣe ń tẹ̀lé mi?
Are you not happy to see me?
For what?
Ah, kí ló ṣe náà? Ó lè ṣe bí wàá jẹ́ pé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo wá fẹ́ ṣeré ni.
Irú eré wo?
Ah, ṣé o kì í mo ṣe máa communicate pẹ̀lú ẹ látijọ́ ẹ ni ẹ ti máa fojú bá ẹ sọ̀rọ̀, o kì í notice?
Àbólórí burúkú ni sójú yóò fẹ́ fọ́ dànù. Are you mad? No, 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 no. Kí ló ṣe yín?
Tí máa ṣe báyìí.
Ojú yẹn máa fọ́, Ọlọ́run máa bá mi fọ́ ojú yín tẹ̀ ní fi ní ìrànmọ́ rárá rárá. Ẹ máa lè ṣiṣẹ́ Olúwa, ṣe ya wèrè ni? Ṣé mo pé ọ̀rẹ́ ìyàwó yín ni mo jẹ́ ni? Kí ló wá ṣe ní yàrá mi lóru?
No, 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 look, look.
Ní almost 1 o'clock.
No, kò kí n ṣe big deal.
Kí ni?
Bóyá torí ọ̀rẹ́ ẹ ló jẹ́ kó máa ṣe bó ṣe ṣe. Look, ọ̀rẹ́ ẹ náà ó ń cheat on me, kò yẹ sọ pé èèyàn ń cheat on ara èèyàn yẹn ò ń ṣe big deal.
Ọlọ́run dẹ̀ máa bá mi bá yé yín jẹ́ pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn ni. Ṣé ẹ mọ̀ bí mo ṣe jẹ́ síyàwó yín ni?
Yes, mo mọ̀ pé ọ̀rẹ́ ẹ ní ẹ̀.
Èmi best friend ìyàwó yín.
Oh, come on, kò kí n ṣe wo bó ṣe ń kára mọ̀ bí wàá jẹ́ pé ó jẹ́ nǹkan tó le. You will.
Ọlọ́run máa bá yín ní bá tí yín jẹ́ ni, ṣé tí yín máa tafa.
Relax, come, come, come.
Àbúrò orí burúkú ni yín ni, ṣé ìṣe èrè ni? Ẹ wo, tí ó bá ṣe pé mi ìfẹ́ kílẹ̀ ọ̀rẹ́ mi dàrú, máa pariwo lè mọ́ yín lórí bíbá yìí. Ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, ẹ wá bá mi nínú bíbá yìí. Ṣé yàwó ẹ àbí tí yín fẹ́ kà á ni? Ẹ tí ẹ ní tíjú, ẹ wo bẹ́ẹ̀ ṣe dàbí eégún tó léwèrè, ẹ wọnú ilé wọn bẹ́ẹ̀, ẹ wá ṣojú ẹ ń ṣojú olóṣì sí mi. Irú èèyàn bẹ́ẹ̀ lẹ pè mí. Ṣé mi náà ni mo, ṣé mi mo wọlé tó báyìí? Ṣé kí ni mo? Ọlọ́run, kí ni Ṣadé wá ṣe tó fi lọ one chance? Ibo lọmọ yìí ti rìn kó wèrè? Bùdá yìí màmá rape me. Olóòlù ni wọ́n ṣòkòtò sábẹ́, mo dáràn. Kí lélẹ́yìí? Ẹ ní kúrẹ́ sa o. Ọlọ́run ní fire fún yín bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn. Ẹ̀yin olóṣì tí má lè sọ fún yẹn sìn kò ní understand. What kind of rubbish is this? Àyà mi padà wá gbowó, padà wá gbọmọ. Bùdá ìfẹ́ rape mi ní ṣá. Láti ìgbà tẹ́ ti bí ire Olúwa àtijọ́ kò mọ̀ ẹ̀ sórí mi kí n dénú léyìí, sórí kí n wá ẹ wá mọ́. Nítorí tọkọ ẹ ni mo ṣe sá fún ẹ náà, nítorí every time lọkọ ẹ máa ń disturb mi. Ìwọ ló pè mí, ò bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí kó tó di pé mo wá. Wọ́n sọ pé tí máa wá mo máa padà lọ́jọ́ yẹn, ó insist wípé mo gbọ́dọ̀ bẹ̀ lọ few days. Nǹkan tó kí dúró ṣé ibẹ̀ mo free, mo less busy tó bẹ̀ yẹn ni. Ṣó fẹ́ máa dúró text messages ọkọ ẹ tó wà lórí fóònù mi ni? Eh? I have your husband's nude on my phone.
Come on now, that's not possible. Ah, kí ló ń sọ now? My husband's nude.
Yes, nítorí ti tiẹ̀ ni mo ṣe keep ẹ because mo mọ̀ wípé irú ọjọ́ báyìí ó lè wáyé. Òun rèé, ṣáà hold on. Jọ, kí lélẹ̀? Ṣé kí ní ọkọ ẹ kọ́ ni? Ṣé mi mo lélẹ̀? Náà ṣojú ọkọ ẹ hàn bẹ̀. Kí ló ń ṣe lórí fóònù mi? Èmi mo nìyẹn àbí? Àbójú ọkọ ẹ, àyè ọkọ ẹ kọ́ ni? Èmi mo pupa. Sọ̀rọ̀ àbójú ọkọ tèmi. Ẹ ẹ wo. Mo mọ̀ keep kìíní ni mo ti fẹ́ delete it. You can delete it yourself because kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Delete it so that you know I don't have anything to do with your husband. Báwo ló ṣe máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn kan mi? Tó gbẹ̀rí ọkọ ẹ jẹ́, ò gbẹ̀rí èmi jẹ́. Ọkọ ẹ tó yẹ kó béèrè lọ́wọ́ ẹnu ilé, ò béèrè lọ́wọ́ ẹ̀. Èmi ló wá ń béèrè lọ́wọ́ ẹ̀, ó tún wá ń béèrè lọ́wọ́ mi, ó tún wá ń fìjà bí mi. Ẹ́.
But Clara, ah, ìwọ náà wo message tó wà bí ṣe message àti ọdún kan sẹ́yìn. Kí ló dé tí ìwọ náà ò ṣe sọ fún mi? Ah, irú ìgbà tí mo ti ń bẹ̀ ẹ́ ní
Ṣé mo fẹ́ dalí ẹrú ni?
Báwo ni mo ṣe bẹ̀ ẹ́ tó nà pé kó wá, kó wá, kó wá ti jẹ́ kí n mọ̀ pé no, nǹkan báyìí lọkọ mi ń ṣe fún ẹ. Tó bá jẹ́ pé o sọ ni, gbogbo irú eléyìí tó ṣẹlẹ̀ lánàá ó sì kò ní ṣẹlẹ̀. Tó pé sọ yẹn, èmi ò ní jẹ́ kó délé mi mọ́. Èmi ò ní jẹ́ kó délé mi mọ́. Ah, nígbà tí ìṣe pé bóyá ó wù ọ náà ṣe, èèyàn sẹ́ látọdún yìí, ó sọ fún mi, ó tún kẹ́kẹ́, ó tún ṣe tán, torí pé mo bẹ̀ ẹ́, ó tún ń bọ̀. Ah, ó tún ń bọ̀. Ṣé tó bá yá náà, ta ló mọ̀ bóyá ìwọ náà wàá fẹ́ wò pé bóyá kò consider ẹ̀. Èmi ò like irú kan bẹ́ẹ̀, wá ti ṣàlàyé fún mi. Ah, káyọ̀ ti ṣàlàyé fún mi ní mi ní jẹ́ kó wá.
Hold on, hold on, hold on a minute. Wait. Nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí, pẹ̀lú kíní ọkọ ẹ tó wà lọ́wọ́ ẹ níwájú ẹ tó ń wò yìí, nǹkan tó máa sọ ni. No, wípé tí wọ́n bá mọ̀, ìwọ ò ní jẹ́ kémi wá, àti gbọ́kọ́gbọ́kọ́ tèmi jẹ́ náà, àti pé mi ò rí ọkùnrin lọ́kọ tí ẹ ṣe fẹ́ wù mí, àti pé nǹkan tí mo wá ṣe nínú ilé ẹ nìyẹn. So you cannot afford to talk to your husband, but you can afford to talk to your friend.
No.
No, see, sorry, kó kúrò ní ire Olúwa lẹ́bí. Kẹbí Olúwa, kí o sọ̀rọ̀ ẹ̀ di Mary, kò bí Jésù. Tó bá rí ẹsẹ̀ mi nínú ilé ẹ, kó gé dànù. Tó bá rí ojú mi nínú nǹkan ẹ, kó fọ́ dànù. Ìwọ kan rádàrẹ bẹ́ẹ̀ mú fọ́ mi. Agbọ́kọ lórí pàǹtẹ̀ tí a lè aláìní kan ṣe ara Galatia.
Ah, Clara! Wọ́n. Ẹ wo madam, bí mo ṣe lose 14 years friendship mi nìyẹn. Iṣẹ́ ọwọ́ ẹ ni o, iṣẹ́ ọwọ́ ẹ ni. Ẹ wo, as if that was not enough, my husband actually did the worst.
Ẹ jẹ́ mọ́ láyìí lọ.
Fọláṣadé.
Fún wọn ní ẹ̀mọ́ bọ̀ nínú yàrá ni.
Ṣebí ìwọ náà ló ní kí ló tó tún wá ń kánjú?
Mo fẹ́ tètè mọ ọgbẹ́ ẹ̀nà fẹ́ mi. Àti wípé wọ́n ní kí nǹkan tó máa ń fi ice cream sí.
Really?
Bẹ́ẹ̀.
Kí ni?
Wọ́n máa ń dà sójú ibi. Wọ́n á máa fẹnu gbé.
So kí ni nǹkan tó ń insinuate?
Ọkọ mi ní mímẹ́ yàn lẹ́yìn ní àyín.
Ìwé kò dá sí kí wàá mọ́lá.
Ẹ̀yin kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mímẹ́ yàn lẹ́yìn nǹkan yín.
You are too funny. Mo ra àwọn ilé náà fún ẹ.
Ah, ṣé ẹ tún ra nǹkan míì?
Yes, I know you will like them.
Yusuf dàgbà yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, yìí fáyín o. Ah, ah. Ẹ tún bá ra kínní.
Yes.
Ẹ sì mọ̀ pé mo like ẹ̀.
Exactly.
Ah. Sọ́ọ̀bù ẹ̀sìkọ́rì.
Òun náà ni.
Ẹ ní Yorùbá rẹ̀, búrẹ́dì kúkúrú. Ẹ wò, ẹlẹ́dàá àwọn ọba pèsè fún yín.
Àmín.
Àbùdí ń tó lókun, àbùdí ń tó lọ́sà. Ọkọ mi, ọmọ rí ṣe.
Amen.
Ọmọ rí jẹ.
Àmín.
Ọmọ rí ná, ó sì mọ rí lò. Lágbára ẹlẹ́dàá mi, lágbára ọmọ yín tí ń bẹ nínú mi, gómìnà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Gómìnà rẹ̀ ń wò yìí.
Thank you.
Lágbára orí gómìnà yìí, ẹ ṣoríire.
Amen.
Níbi tẹ́gbẹ́ yín bá ti náwó ẹ̀yìn nájú ń bẹ̀. Ọmọ rí ṣe fún yín ni.
I love you today and I will love you forever.
Inú mi dùn. Bí ẹ bá ti sọ̀rọ̀ báyìí, inú mi máa ń dùn.
Thank you.
Yóò dáa fún
Amen. Àwí ọmọ mi tó ń bọ̀ wá sáyé.
Ọyẹ ẹ ṣáàjẹ ẹ kì í ṣe. Ẹ dáàdì mi wọ́n kí n ní sọ̀rọ̀.
Really? Báwo ló ṣe gbọ́ nǹkan tó sọ?
Mo ń bá sọ̀rọ̀.
Really?
Bẹ́ẹ̀.
Kò yàtọ̀ gan lẹ́tà nìyẹn.
Ẹ̀yin ẹgbẹ́ orí sí kí n tó sọ tó bá sọ fún mi.
Okay. How will you? Okay, what will you eat?
Dáàdì mi, mo fẹ́ jórí erin.
Really? Ah, níbo la ṣe
Kò sọ bẹ́ẹ̀ wọ́n sí.
Tọkọ tìyàwó.
Tánu. Tani. Tani ní ibùdó tí wá? Ibùdó tí wá tẹ̀ ní róòpù lọ́rùn. Who am I?
Báwo ló? Can you calm down, please? Anyway, Fọláṣadé àbí, ṣé o wà okay?
Hey. Ẹ dákun, ṣé ẹ mọ̀ mí rí ni? Àǹtí tí ń bẹ lẹ́yìn ọkọ̀ mi ń bolẹ̀ yọ sí.
Seriously? Anyways, ṣílẹ̀kùn jẹ́ ká wọlé.
Ilé ibo?
Ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ, so ṣílẹ̀kùn jẹ́ ká lọ sínú ilé yẹn.
Ilé tẹ́ ẹ gbà fún mi. Mo rò bẹ́ẹ̀ lògùn aràn tí ẹ̀sẹ̀ ń ṣiṣẹ́ lára yín. Ní tẹ́ ẹ bá fẹ́ sọ ní kẹ́ ẹ sọ àyín. Tẹ́ ẹ bá sì lè sọ kẹ́ ẹ mọ́ lọ.
But ó dá mi lójú pé o mọ̀ mí náà.
Ẹ mọ̀ mọ́ ọ.
Ah! Iṣu èèyàn màmá ń tọwọ́ èèyàn bó po o. Ah ah! Ah ah! Hey! Ẹ gbà mẹ́wòó kan tí kò ṣe fún mi.
Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Ta ni iṣu? Ta lè po? Táwọn wá tọwọ́ rẹ̀ bọ kínní kan. Ìlérò pa ẹ gbádùn tẹ́ ẹ bá lọ́rọ̀ gidi sọ ẹjọ́ sọ tẹ́ ẹ sọ kẹ́ mọ́ lọ.
But dúró, o ní gut gan o. Ìwọ mọ̀ pé ọkùnrin wà happily married, tó ní ìyàwó, tó dẹ̀ bí ọmọ, ó dẹ̀ wá wò ṣùṣùṣùṣù, ìwọ dẹ̀ wá lóyún fún un. Mo ṣe gbà ní pé lóòótọ́ gangan ni pé obìnrin báyìí ní ọ̀tá obìnrin.
Ẹ dákun, nígbà tó ọ̀nàwọ́ gangan ọwọ́ akọ́rọ̀ orí burúkú tọ̀nà nísìn tọ̀nà tí mo bá gé jẹ, ṣé mo jẹ̀bi? Ṣé mo jẹ̀bi? Ọwọ́ àní ọkọ wa o, yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́ ọ̀dílé aláyọ̀. Ẹ dákun, ṣé wọ ìnílé aláyọ̀? Bẹ́ẹ̀ ni, ìwọ ló sóra dáradá, aṣẹ́wó, aṣẹ́wó ni ọ́. Ọkọ mi ti jẹ́ ìmọ̀tàn rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo mọ́ ṣe máa ń bọ̀ sùn káàkiri, tọkàn mú ọ báyìí, tọkàn gbé ọ sílé, tó fi ọ ṣe interior decoration, kọ sá wà nílé kí àmọ́ jẹ́ ọ kú kọ mẹ́yẹ tó sú ọ, ọ ṣàṣàánú rẹ náà ni. Inú rẹ̀ náà ló ti ń rówó tó ń ra wings, tó ń ra gbogbo tó ń ra, àbí gbogbo rẹ̀ kọ́ ló kó sí. Rádaràda òsì àwa wí tán, ọlọ́kọ òun ni. Ọkọ tèmi ní òun sì lò fún mi lóyún yìí. Kò sì sí tí bàbá ńlá kú ẹnìkan lè ṣe sí. Bẹ́ẹ̀ ni kì í sọkọ rẹ̀, àwa yìí làwa lọkọ, ọkọ mi ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ get nǹkan kan clear láàárín nǹkan tó sọ yẹn. Ṣé Adébánjọ kò ló sọ fún ẹ pé èmi jẹ́ olóṣó?
Kì í ṣe pé bí àwọn sọ fún mi nìkan. Mọ̀ mọ́ ọ́, olóṣó ló ń ṣe. Bẹ́ẹ̀ ni ọkọ mi jẹ́ mọ̀ pọ̀ nǹkan ṣàánú ayé rẹ ni. Wọ́n rádaràda òsì kan torí yín bá ń gbódò kó torí àmàlà bá ń gbókùúrọ̀ Ọ̀yọ́. Rádaràda òsì àmọ́ tí ń bá káàkiri mú wíìsì wèrè san mórí mú gbogbo ètè ọ̀lẹ́ gbogbo rẹ̀ pa àlèkú káró wáìtì sẹ́yìn ọmọ ń bóra kọ́lọ́kọ́ ẹ̀yìn àṣẹwó.
Ẹ madam, ẹ wò ó máa better kẹ́ calm down.
Ìwọ ní kò káàmù ara rẹ.
No, it's alright.
Ọ̀rọ̀ sọ̀rọ̀ rẹ ń nà kú òǹbí.
Excuse me?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, oh my goodness.
Àìsàn bá mú yín kẹgbà yín lọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan.
Ẹ̀bẹ̀ ra yín.
Mi ò fẹ́ ká ní problem.
Ṣé ẹ lọ́rọ̀ tẹ́ ẹ sì fẹ́ sọ?
No, ẹ ní sọ̀rọ̀ yẹn náà mo bá yín sọ, mo understand yín and it's okay, it's alright, but mi ì fẹ́ ká ní problem, so mo fẹ́ kẹ́ ṣe favour kan fún mi, and favour yẹn ni pé ẹ jọ̀ọ́, ẹ má sọ fún ọkọ mi pé mo wá síbí àbí pé a ti ẹjọ́ sọ̀rọ̀ rárá. Mi ò fẹ́ kọ́kọ́ mi mọ̀.
Ọkọ yín àbọ̀kọ mi?
Ok, ọkọ yín, ọkọ wa.
Kì í sọkọ wa, ọkọ mi ni. Kẹ́ ẹ lè pàdánù kí n mọ́ sọ fún, kí n mọ́ sọ pé wá àyàn wá pariwo mọ́yàwó rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Nǹkan tí mo mí kan nìyẹn. Mo kàn wọ́n ṣe mọ̀, tẹ́ bá sọ fún, a lè ní problem, ó lè má like wa, máa fi yẹn bá yín jà.
Yọ bí mi jà, ọkọ mi ò bá mi jà. Ṣé mo yẹ́yẹ́ bí olóyè tí wọ́n bá sùn káàkiri bíi tiẹ̀ ní?
Ẹ náà, ó lè bá mi jà.
Ẹ̀ ń bọ́ ọjà, bọ́ ọjà náà nù.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ ẹ sọ fún, ẹ jọ̀ọ́, please, please, if you can do that for me, inú mi máa dùn. Ẹ ṣé gan.
Àkókò mẹyẹ tó sú ọ, àsìmọ́ ibi tó ti wá, àmọ́ ibi tó ti já tó ní róòpù lọ́rùn náà. A ṣe tiwa fọ́lọ́, àwọn ọmọ ṣe tiwa fọ́lọ́ náà ni.
Alright, ẹ ṣé gan.
Yóò bọ̀wọ́ dé.
Excuse me?
5 million ní sìgbà.
Ní owó kí ni?
Owó kó fẹ́ bọ́ tọ́jú àṣírí pọ̀ wáìn.
5 million?
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ sọ fọ́kọ wa.
Mi ò lè sanwó owó bẹ́ẹ̀ yẹn. For what?
O ò lè san.
5 million?
O ò lè san. Ẹ kò sí wàhálà, ń gbọ́kọ̀ wá ní ìsín sọ fún pé o ti wá àyìn.
No, ẹ ní sọ, okay, ẹ jẹ́ fún yín 500,000.
Sọ gbádùn, 5 million díẹ̀ ọ̀nà òdì.
Five ó pọ̀ jù. No, sis, aunty, ah, ah, ayé mi, ah, ọkùnrin ò mà lọ́rùn èmi, aunty.
Ọ̀rọ̀ yìí mọ̀ ta kókó.
Kí mo ṣe bá nígbà tó fi wú wa báyìí sí mi?
Níbi ọ̀rọ̀ yìí lọ, yé mi mọ́.
Sábìlì ìbí wọn lọ. Ilé ṣe ní ìyá Ọlọ́run, ilé ṣe
Ó dórí àgbà kodò.
ní ó ti.
Irú orin wọn la ó kọ sí gbẹ̀dú. Ṣàdédé lórí dòwe. Ṣebí wọlé ní bí ọkàn mi.
Ló wá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí gẹ́gẹ́
Ṣé wọ́n rántí bí tá ti bẹ̀rẹ̀?
Mo fẹ́ wo mi.
Ṣebí for better for worse ni.
Aṣọ dàbí sọ ìlú fún yóò lóyún. Ó fún yóò lóyún Adébánjọ.
Wọ́n pé wá dúró Bó bá ń dùn, a kò yé mi mọ́.
Ó tún wá rojọ́ bìbí burúkú. God, I do not deserve this.
Oníwà dúró.
Jésù o.
Ẹ wá bá bèrè lọ́ọ̀ pé ṣé ó gbọ́ lẹ́nu mi rí?
Oríire.
Ẹ bá mi bí pé ṣé ó gbọ́ lẹ́nu mi rí? Ṣé mo ever sọ nǹkan kan tí mo sọ yìí rí? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ìkà ni ẹ. Ẹni bí ni ẹ. Ìkà èèyàn ni ọkùnrin tó fi ṣépè fún ọkùnrin òní ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ kọ́kọ́ ní sùúrù, madam, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Kí ló dé? Atẹ́gùn mú yín lóhùn lọ ni. Mr. Cole Adébánjọ, ah, kò sí èèyàn rẹ rárá lára yín o. Ìjẹ́ yìí kọ́ ni mò ń bẹ̀ láti ẹ̀ǹkan níbí báyìí tí mò ń tẹnumọ́ fún yín pé sùúrù, sùúrù, sùúrù nìyàn fi ń ṣe ilé tẹ́ka gidi borí? And I'm even very happy that after all the hours spent here, you finally gotten what you want. No, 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 no. Because ẹ fẹ́ sọ mí dẹni tí ò wà competent bí ẹni tí ò mọṣẹ́. I knew wípé tẹ́ ẹ bá ní sùúrù, gbogbo ẹ̀ máa padà ṣe kí ni, ó máa padà blow up in your face.
Ẹ wo, the worst part of this whole thing òun ni pé bí mo ṣe wà, ẹ má dá, mo ti lóyún oṣù 5 again fọkọ mi. Mo ti bá àná mo lọ ṣe scan, ọmọbìnrin ni mo ti lóyún ẹ̀ fún. Mo ti lóyún ẹlẹ́ẹ̀kejì báyìí.
I'm sorry.
It's never there for me. Ní mo fẹ́ bá sọ̀rọ̀, kò tiẹ̀ ní dá sí mi. Lọ́jọ́ tí mo fẹ́ sọ pé mo tiẹ̀ lóyún, kò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ mi sétí, ó máa bínú kúrò nílé ní. Kí ni mo ṣe tí ò dáríjì mí?
You are sorry.
Oh,
Ṣé tí ni pé ẹ̀yin gógó lálẹ́? Did you even realize pé àwọn neighbors máa ma gbọ́ tí ẹ̀ ń pè ìyàwó yín ní unprintable names? Can you hear yourself and all the levels of allegation that you are laid against this woman? You are sorry.
Madam, ó ní ẹni tó bá ti mọ iyì wúrà là ń tà fún. Ọmọkùnrin yóò lè mọ iyì mi láéláé. Kò sí nǹkan tí mo lè ṣe tó fi lè ẹ́fà mọ iyì mi. Ah, at this point, mo fẹ́ grant ọkùnrin ní wish ẹ̀. I am now ready for that divorce. You want a divorce? You want a divorce, right? Ṣé bí nǹkan tó fẹ́ nìyẹn? Now I want that divorce. Ní èmi ìkọ̀ ni lọ́ọ̀yà mi á get in touch. No, ọmọ sáà when that divorce letter tó fẹ́. You do not deserve me at all. Ìwọ, ah, no, no, no. Ó ṣe mí, ó ṣe ẹlẹ́dàá mi. Mi ì fẹ́ ṣépè ni o, pé ẹlẹ́dàá mi á fìyà jẹ. Mi ò fẹ́ ṣépè ni. Ṣùgbọ́n mo fà ẹ́ sọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá ọmọ mi, ẹlẹ́dàá oyún inú mi, á ṣèdájọ́ fún ẹ. I'm done with this marriage.
Go, please, don't go.
I think my official stay here has come to an end. And, oh, this should be Madam's and she will come out for it. Mr. Cole Adebanjo. As you can see, you've lost this one. I wish you all the best in your sojourn in life, and I hope that when you meet another beautiful, good woman, you'll know how to keep her. Hmm? Good day.
Ee, e o, e, ye o, ye o, ẹ gbọ́ra yín yé. Ọkọ tìyàwó, ẹ gbọ́ra yín yé. Ọkọ tìyàwó, ẹ gbọ́ra yín yé. Gìrìgìrì ò rán o, eh.
Tí máa tàn sáde.
Gìrìgìrì ò rán o, eh.
Ibi ó tutù ju tí mo wà ń lọ. Àlèlè yìí.
Who is this?
Ẹ máa gbà mí. Dákun.
Dáadáa sí.
Afọláṣadé.
Ọkọ mi.
Ilé wo ni ń san inú ìbò báyìí? Òdì, who is this? Who is ibo? Kí ló dé? Ta ni?
Èmi ò mọ tí kàn ń jágbe mí ìbò yìí.
Ah, ó ti yé mi, ó ti yé
Ṣadé, are you insane? Ṣó yá wèrè ni?
Are you MTN two ọ̀dẹ̀? Ṣé wọ́n ń bá mi di ọ ni? Ah, ọ̀wọ́lé ònlé, ọ̀ ń sọ ẹ̀, are you insane, are you insane? Ṣé wọ́n gan wà insane? Ẹ́ àbí ẹ dákun, kí ló dé tẹ́ ẹ máa gba àwọn èèyàn láyé àgbàjù báyìí? Nígbà tí n ti sílé tó ti máa ń ránṣẹ́ òun ló ti fàyè gbà, tó ti dẹni tó já wọnú yàrá àgbàlejò, tó yẹ já wọnú yàrá tó jẹ́ privacy wa hàn yín gẹ́gẹ́ tó barge into our privacy. Ta ló ń dá wọn ò pọ́n mi lónìí, wọn ò sì ra nǹkan kan lónìí, máa lọ.
Ìwọ náà mọ̀ lọ́kọ mi, mọ́ bínú. Ìfẹ́ kọ́ mọ́ pariwo báyìí.
Ń ti yé mi.
I don't like you to shout. Mọ́ shout.
Ẹyọ,
Ó yí ọ. Ẹ̀yin lẹ́wẹ̀ láti bọ̀dá tá a mọ́ ránṣẹ́ nù. Mo bá fẹ́ pọn mi tí mo fẹ́ ra nǹkan tí mo mọ́ ránṣẹ́ nù.
Ẹ wá ń fún lásọ wọ̀, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ ń ba tiẹ̀ jẹ́.
Ẹ dákun, kí ló tẹ̀ lánú lẹ̀?
Èmi ni bọ̀dá tó máa ránṣẹ́.
Ṣé èmi ìran yín sẹ́ni? Ẹ bá mi ra nǹkan ọbẹ̀.
Ọ̀dà, ta ni wọ́?
Ta ni yín?
Ta ni wọ́?
Ọkọ mi.
Ẹ̀wẹ̀ nu.
Bọ̀dá. Ọkọ mi nù. Odógùn mi nù.
Yorùbá do.
Kíngì mi nù.
Ah, ọba nu. Ọba.
Adé mi nù.
Ah, crown.
Kódà igi lẹ́yìn ọgbà.
Ah, tí ò ní wó láéláé.
Tí mo fi ń mí nù.
Hey, breathing of birth.
Ṣúgà ìrà ìtì.
Ah, I'm blushing.
Ọkọ mi nù.
So, Jamiu, Jamiu ló kọ mi.
Bẹ́ẹ̀ ni, Jamiu Jàjà.
Jàjà.
Ló kọkọ mi.
Ajá mo ti kọ́kọ́ já o.
Bẹ́ẹ̀ ni o.
Èmi jẹ́ jàjà.
Bẹ́ẹ̀ bá sì sòsì yọjà yín sí
Yéè! Mo lè já bàbá rẹ wẹ́lẹ́wẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ẹ má bínú. Ẹ jẹ́ introducing proper bin production ní ìsìn nísìn.
Ọ̀kàrẹ̀ àyà mi.
Ọkọ mi lẹ̀ ń wò yìí. Jamiu Jàjà ló kọ rẹ̀. Kẹ́yìn ó tó mọ̀ mí, kẹ́ tó mọ̀ pè mí níyàwó yín. Èmi ẹ̀ ṣe ìyàwó yín. Ọkọ mi rèé. Sẹ́yìn lọ́jọ́ kan nílé tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́mọkùnrin kan bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nù. Mo ní mọ̀ bú mi, ìyàwó Jamiu mọ̀ ní mi, yóò mọ̀ já ọ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ó ní ta ní jẹ́ Jamiu?
Ní ọ̀bà gbọ́ o, lọ́ba yín mu sí mi ń pàkọ́.
Ọ̀gbọ́.
Kété tọkọ mi dé, mo bá sọ fọkọ mi o.
Ó report.
Báyìí lọkọ mi mú gò pọ̀.
Lọ fọ́ lọ́wọ́ kan.
Lọ́ba gun mọ́ hàn. Nínú bá pariwo yéé.
Ìsàn kan ti kọ́ ti. Mo lé mi yìí fẹ́ kí èèyàn pariwo bí n bá lọ bá tuntun gún.
Bẹ́ẹ̀ ni. Gbọ́. Bí Jamiu bá gún èèyàn, bọ́ bá pariwo wàhálà ni.
Ogun ni.
Bọ́ bá ti gún ọ, yá dákẹ́ jẹ́.
Dákẹ́jẹ́ ni, bọ́ bá
Tí yún pariwo tán báyìí wá ní, "Ah ah, mọ̀ ń gún ọ ń pariwo."
Ó sọ pé Ó ní ọtún wá ní ìsàn kan ti kọ́ ti o. Mo lé mi yìí fẹ́ kí èèyàn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo tún fún un gbẹ padà. Ikú àṣà. Àfìgbà tí sọ́jà
Ogun ogun tó ẹ̀mẹ́wàá àgbà tó kú lọ́kọ̀ mi tó fi lẹ̀.
Nígbà tí wọ́n sì gbọ́kọ mi ló lọ ilé ńlá.
Wọ́n lọ jẹ̀wà.
Ó sì ti dé ní ìsìn.
Wọ́n lọ ẹ̀wọ̀n, mo ti dé. Tó bá ń gbọ́ àti lọ àti bọ̀, ẹni orí yọ ó dilé sọ̀rí èmi mo lóyún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ̀rọ̀ rẹ fún mi wọ́n.
Ọkọ mi, ká mọ́ parọ́, ọmọkùnrin wọ́n ń gbìyànjú ó. Wọ́n ra AC. Mo bá lẹ́yìn ro mi báyìí, wọ́n lọ jà lọ, wọ́n lọ ra nǹkan ọbẹ̀. Kọ́dà wọ́n ó tún sè fúnra wọn. Wọ́n máa ń pè nǹkan ní breakfast on the bed. Wọ́n tẹ̀síwájú mi báyìí. Gbogbo rẹ̀ ló ti máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọkọ mi.
Sẹ́ẹ̀rí gbogbo bẹ́ẹ̀ tí ń sàbálẹ̀ oyún gbogbo ẹ̀ mọ̀mọ́ torí mi mo fún lóyún yìí kò tó di pé mo lọ ní ńlá. Ẹ̀rí bẹ́ẹ̀ tí wọ́n á ń tọ́pù rẹ̀ wọ́n dàbí kéèyàn máa fi àdí àgbọn kó máa fi rárá.
Ọmọdé bàbá rẹ̀.
Ẹ mọ̀ pé kò ní dé náà skin gangan, ojú ara ni wọ́n máa mọ̀. Gbogbo spam tọ̀dọ̀ yìí nǹkan sàn dànù ni, sàn dànù ni. Alábàáyọ̀ lẹ̀ ń ṣe sẹ́ ń gbọ́ alábàáyọ̀ òní ó jọjọ́ òkúnlẹ̀ tiẹ̀ ó wá rọrùn tó ti ẹ̀wẹ̀ nu wèrè ẹ̀wẹ̀ nu.
Ẹ dákun, ẹ panu etí sí ń bọ̀. Bẹ́ẹ̀ bá ṣe tán, ẹ tilẹ̀kùn.
Ẹ tilẹ̀kùn, ẹ máa kó tilẹ̀.
Tí ò sí. Ẹ wò ó, ẹ sún síta.
Wo ẹ̀jẹ̀ tún wèrè gùn, ó rí i pé kò ní kú tán.
Àmọ́ gun.
Jẹ́ ń gún.
Ní ìfẹ́ ọ̀padà sí ilé ńlá sọ̀wọ́n pò ṣẹ̀ṣẹ̀ dé ni. O sì tí ì fara rọmọ rẹ. Yá wọ̀ ọ́ta.
Yà wọ̀ ọ́ta. Ní aya mi, wọ́n ló ṣe tó pọ̀ o.
Ẹ gbọ́ra yín yé. Ọkọ tìyàwó,